It is the popular saying that an healthy society is a wealthy one. On the Great Man program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Man program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m.
Barka da Sallah, our Muslim brothers and sisters. This is another wonderful moment with me, Bola Olayode, on the program, The Great Mind. This week, our gist is mainly on our encounter at Primary Health Center, Isale Agbara in Osogbo.
One thing that everybody desires is to be in good health. No wonder the saying goes thus: health is wealth. No amount of materials that somebody possesses can be compared to having good health. In acknowledgement of this indisputable fact, on the assumption of office of Governor Adegboyega Oyetola to steer the ship of Osun State, he promised to make the health of the people of the state his top priority. This promise he has succeeded to fulfill through Osun Health Insurance Agency being put into place with the mission of providing residents in Osun State access to qualitative healthcare free from financial hardship by pooling funds from public-private partnership to strengthen healthcare system based on equity, integrity, transparency and solidarity while providing regulatory oversight. The achievements of Governor Adegboyega Oyetola's led administration in the health sector through Osun Health Insurance Agency is unsurpassed. It will be recalled that as part of efforts to fulfill his promise, Governor Adegboyega Oyetola released a take-off grant of 150 million naira for the proper establishment of the agency few months after his assumption of office, and a month after, he also released an equity grant of over 470 million naira meant to pay for the premium for vulnerable people, so as to ensure that the less privileged people in the state have access to the same benefit package of health services as other enrollees pay 10% of the cost of medicines when they access health care at any of the accredited hospitals. The vulnerable people don't pay anything for the medicines and services they receive under the free healthcare component of Osun Health Insurance Scheme. Few months ago, Governor Adegboyega Oyetola was at Ede land to officially present beneficiary card of Osun Health Insurance Scheme to the vulnerable population under the Basic Healthcare Provision Fund and the State Equity Fund Program, where people trooped out en masse to give rousing welcome to the governor in appreciation of his kind-heartedness and his unalloyed commitment to the well-being of the people of the state. More so, among the success being recorded by Governor Adegboyega Oyetola's led administration through Osun Health Insurance Agency are establishment of 16 drug distribution centers across secondary health facilities in the state, more than 250 surgical operations so far performed for free, payment of the premium for more enrollment of the vulnerable citizens in the state. Shortly when Governor Adegboyega Oyetola assumed the position of authority in Osun State, he renovated and revitalized more than 300 primary health centers across all the local government areas in the state. Among them is the primary health center at Isale Agbara in Osogbo, the state capital. Since appreciation usually encourages the benefactor to do more for the grateful person, the beneficiaries of the free healthcare component of Osun Health Insurance Scheme and the healthcare providers at the primary healthcare center Isale Agbara are full of gratitude to Governor Adegboyega Oyetola and the leadership and members of Osun Health Insurance Agency for the successful implementation of the scheme in Osun State. Among the beneficiaries are Mrs. Rashidat Baruwa, Mrs. Titilayo Ibrahim, Mrs. Rufai Olamide and Mrs. Olufunke Afolabi.
Fine for us, like they are giving us drug, giving our children. They are not collect any money from us.
They are giving us drugs, they are giving us injection, they are taking delivery for us. Thanks to Mr. Seka Oyetola.
Thank God for this program of OHIS in Osun State. We thank Mr. Governor too for this wonderful program. This OHIS program, people have been benefit about it. Like, for example, there's this friend of mine that was sick some times ago. She's supposed to pay 100,000 naira, but instead of that, they told her to pay only 1%, 10% of that money. You know, I was start asking her, why this money is so small? You're supposed to pay 100,000 and they are giving you the bill of 10,000 naira. Say because she registered for OHIS program, that she's benefiting from that program. I appreciate the program. Personally too, I'm one of the beneficiary. I've registered for the OHIS program, which my family is benefiting from it. So we thank Mr. Governor for this wonderful program in Osun State. The executive secretary that executes this program, we appreciate you, Dr. Ogini, and the Honorable too, we appreciate you for this wonderful work.
Mrs. Elizabeth Adesina is the officer in charge of the Primary Health Center, Isale Agbara, Osogbo.
The health insurance scheme, they have done a lot in Osun State concerning health. Immediately they renovated this hospital, people have been patronizing us. Before, they are dumping refuse here, but now the person we are attending to in a day is even more than our power. If you don't eat before you started working in the morning, before you can eat your breakfast, it will be maybe around 2, because people, they are patronizing us even more than our expectation. It's because we are attending to them immediately they come, and also we have drugs, essential drug for them. So Isale Agbara is moving forward while Mr. Adegboyega Oyetola is moving high. We don't collect anything from anybody. We really appreciate our governor together with health insurance scheme. They have done their best, and also we the staff, we are also doing our best. God will continue to improve their knowledge and their cause.
Mrs. Olufunke Olaorejaba works at the Primary Health Center, Isale Agbara, as healthcare provider.
So the patronage is high now. We are having total of almost 700 to 1,000 people coming down to this place now, and all because of this OHIS, and they are enjoying it because there is no quota and they don't have drugs, and the drugs are given to them free. Everybody is being treated equally, not that someone is special or something like that. Everyone is treated equally, and everyone, they will come to this place, they will leave this place with joy. And thank God for the health workers that are here too. They were doing their work perfectly. And talking of hospitality, they were very good. So I can say OHIS has improved a lot. The enrollment now is, well, let me say, is now more. Is now more compared to the other time that they started. But now, people now enjoy it and they are satisfied. We just bought the drugs now, because they just disbursed some money now. So we have some drugs that we can say we can use as, you know, first aid that we can easily give to people. Even the malaria drugs, we have it. I want to say a big thank you to our governor. Daddy, you are so wonderful. God bless you. 4 plus 4 is equal to 8. The Lord will lift you up and crown all your efforts. And also to the OHIS, they are wonderful. They were here some weeks ago. They were monitoring the way we are doing. Even those ones that they have to add adjustments to, they have to correct with love and make some adjustments. And they were all satisfied with what they see. So I will say a big thank you to all of them. I can't mention all their names, but I will say a big thank you to everybody in the OHIS department. They are wonderful. And to our governor, more power, sir, and more grace, more height, in Jesus' name.
Mr. Quadri Akoni also works at the Primary Health Center, Isale Agbara, as a healthcare provider.
I can say they are actually very good, and what I understand about is that they came once in a while, like, I think 2 or 3 years ago. I think the governor He said something about bringing free health stuff for people that they should come and register and put down their names, that free treatment and everything. So, and by then, I think people came and registered. They give them the ID card. So after giving them the ID card, they start coming for treatment, and we've been doing our best. Give kudos to our amiable governor for bringing that, let me say, that package for us in Osun State, because not many states does that. So to thank the health insurance scheme also. So they are trying our best, and if we make any complaints, they are coming through to make amends for the mistakes and everything. So.
Thursday, July 7, 2022, Osun Health Insurance Agency organized advocacy and sensitization workshop for the leadership of organized private sector in Osun State. Details of the workshop will be given in the subsequent edition of the program.
Ẹ̀yin ènìyàn wa nílé tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, a kí yín, ẹ kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún o, ẹ̀mí wa ṣe àkàìmọye lórí ilẹ̀ alààyè. Ǹjẹ́ lórí ètò lónìí, ohun tí a sọ̀rọ̀ lé lórí ni ìrírí wa ilé ìwòsàn ìjọba tó wà ní Ìsàlẹ̀ Àgbàrá ní ìlú Òṣogbo.
Ohun kan tí gbogbo ènìyàn ń pòǹgbẹ fún ni láti wà ní àlàáfíà pípé. Èyí ló ṣokùnfà bí gbogbo ènìyàn ti ṣe máa ń sọ wípé ìlera lọ́rọ̀. Kò sí ọrọ̀ tí ènìyàn lè ní tó lè dàbí wípé kéènìyàn wà ní àlàáfíà pípé. Nípa mímọ rírì òtítọ́ tí ò ní àríyànjiyàn kan yìí nínú ni ó ti ṣe jẹ́ pé bí gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe gbẹ ikú idà láti máa tukọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti ṣe ìlérí láti mú ọ̀rọ̀ ìlera àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́kùnkúndùn. Ìlérí náà ló sì mú ṣẹ nípasẹ̀ àjọ adójútòfò ìlera tó di dídá sílẹ̀ láti jẹ́ kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ní àlàáfíà sí ètò ìlera tó péye tí kò sì mú ìnira kankan dání, nípasẹ̀ ìkówópọ̀ sínú òṣùwọ̀n kan náà pẹ̀lú aládàáni láti fún ètò ìlera lókun pípé láláì sójúsàájú àti ìfọmọ ènìyàn ṣiṣẹ́. Àṣeṣe tí ìjọba tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ń darí rẹ̀ ṣe kò lẹ́gbẹ́ nínú ètò ìlera. Tí a bá rántí, ní ṣíṣe ìmúṣẹ ìlérí rẹ̀ fún àwọn ará ìlú, gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe lórí àlééfà ló gbé mílíọ̀nù lọ́nà 150 náírà kalẹ̀ fún bíbẹ̀rẹ̀ àjọ adójútòfò ìlera. Lóṣù díẹ̀ tó tẹ̀lé ló tún gbé 200 àti ó dín díẹ̀ ní 100 mílíọ̀nù náírà sílẹ̀ láti fi san owó fún àwọn tí kò rọ́wọ́ họrí láwùjọ láti máa jẹ àǹfààní ètò ìlera lábẹ́ àjọ adójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo àǹfààní tí àwọn olùkópa nínú àjọ adójútòfò ìlera ń jẹ ni àwọn tí kò rọ́wọ́ họrí náà ń jẹ. Níbi oṣù mélòó kan sẹ́yìn ni gómìnà Adégbóyèga Oyètọ́lá lọ sí ìlú Ẹdẹ láti lọ pín káàdì fún ìjẹ àǹfààní ètò ìlera ọ̀fẹ́ lábẹ́ àjọ adójútòfò ìlera fún àwọn tí kò rọ́wọ́ họrí láwùjọ, níbi tí àwọn ènìyàn ti tú yáyá síta láti fi ẹ̀mí ìmoore hàn sí gómìnà fún bó ṣe mú ìlera àwọn ará ìlú ní ọ̀kúnkúndùn. Lára àwọn àṣeyọrí àti ohun àrítọ́kasí tí ìjọba tí gómìnà Adégbóyèga Oyètọ́lá ń darí rẹ̀ ṣe ni nípasẹ̀ àjọ adójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni kíkọ́ ibi ìkó oògùn òyìnbó pamọ́ sí sísí gbogbo àwọn ọsibítù tó jẹ́ ti ìjọba ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iṣẹ́ abẹ ọ̀fẹ́ tí wọ́n ṣe fún bíi ó dín díẹ̀ ní 300 ènìyàn, títúnkọ́ àti sísọ dọ̀tun àwọn ilé ìwòsàn tó lé ní 300 ní gbogbo ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ara àwọn ilé ìwòsàn náà ni ilé ìwòsàn tó wà ní Ìsàlẹ̀ Àgbàrá ní ìlú Òṣogbo. Ìyẹn bó ṣe jẹ́ wípé ìfẹ̀mímoore hàn a máa yẹ ẹni tó ṣoore lórí láti túbọ̀ ṣoore fẹ́ni tó moore. Èyí ló mú kí àwọn olùjàǹfààní àti òṣìṣẹ́ ètò ìlera ní ilé ìwòsàn ìjọba tó wà ní Ìsàlẹ̀ Àgbàrá ní ìlú Òṣogbo fẹ̀mí ìmoore hàn sí gómìnà Adégbóyèga Oyètọ́lá pẹ̀lú àwọn adarí àti òṣìṣẹ́ àjọ adójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún àṣeyọrí ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lára àwọn olùjàǹfààní la ti rí Ìyáàfin Rasheedat Baruwa, Ìyáàfin Títílayọ̀ Ibrahim, Ìyáàfin Rufai Ọlámídé àti Ìyáàfin Olúfúnkẹ́ Àfọlábí.
Wọ́n try o. Tá a bá wá sí ìlú ká gbọ́mọ wá, wọ́n attend sí wa dáadáa. Àwọn nọ́ọ̀sì wà ń bẹ, àwọn náà ṣe dáadáa. A dẹ̀ máa ń rógùn gbà. So Ọlọ́run máa gbé wọn lọ́wọ́ sókè. Àgbà Ọlọ́run ilé tí wọ́n sì ń lé iná lóòjì kó bọ́ sí fún wọn. Wọ́n egbó lọ afọ́gùn kankan lọ́fẹ̀ẹ́ láì gbowó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbé tó yìí kalẹ̀. Àwọn náà ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe wọ́n. Ọwọ́ òkè òkè lọ́wọ́ owó mọ́ lọ o, wọn ò ní lọ ọlẹ̀.
Gómìnà náà sì rí, Ọlọ́run jẹ́ kí wọ́n dé ilẹ̀ ìlérí. Gbogbo tí wọ́n fẹ́, Ọlọ́run ṣe fún wọn ní ti dáadáa.
Tí àwọn nọ́ọ̀sì wa ń bì, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń gbìyànjú, wọ́n ń attend sí wa dáadáa. Tá a bá ti dé báyìí, tá a bá ti sọ ohun tá a bá wá, wọn ò ní jẹ́ ká jókòó kò pẹ́ tí wọ́n fi mọ̀ dá wa náà. So kò sí wàhálà pẹ̀lú àwọn nọ́ọ̀sì wa. Ibi tògùn náà, oògùn wọn fún wa lóògùn, owó kankan lọ́wọ́ wa o, wọn ò gbowó kankan lọ́wọ́ wa. Lẹ́yìn tá a bá dé, ẹ tí ò bá tí ì ní káàdì, wọ́n nìkan lọ ra exercise book wa. Ó tó dúpẹ́ lọ́wọ́ gómìnà wa olóríire, Alhaji Gbóyèga Oyètọ́lá. Ọlọ́run máa fún wọn ṣe, iṣẹ́ wọn ò ní dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́ ògo Ọlọ́run. Gbogbo àwọn tó wà nígbọnnu ètò ìlera pátápátá, gbogbo náà la dúpẹ́ fún. Ọlọ́run bá wa dúpẹ́ fún ọ, torí inú gbogbo kan láyé, àlàáfíà ló ṣe kókó. So tíyàn bá ti délé hospital tó sì tètè dáyàn lóhùn, kò ní mẹ́mìí lọ. Ọlá pé àwọn tó wà lókè tí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà ní inú hospital náà ló jẹ́ kí gbogbo ṣe máa ṣe é ṣe. Ọlọ́run sì ní kí ẹnìkankan wọ́n ṣàìsàn, ọmọ wọn ò ní ṣàìsàn.
Hospital láti wá gba treatment fún wa, fáwọn ọmọ wa. Like, wọ́n ń try fún wa, wọ́n fún wa lóògùn lọ́fẹ̀ẹ́, wọ́n ń ṣe ìtọ́jú wa lọ́fẹ̀ẹ́, wọ́n ń take delivery lọ́fẹ̀ẹ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Oyètọ́lá náà tó jẹ́ kí lè ṣe é ṣe.
Ètò adójútòfò ìlera tí wọ́n ṣe fún wa nípínlẹ̀ Ọ̀ṣun, ètò tó dára gan, tó yanilẹ́nu ni, because mo lọ́rẹ̀ẹ́ kan gbà kan, ara ẹ̀ ò dá, wọ́n ní ó yẹ kó san ₦100,000, wọ́n á ní 10,000 péré ni kó máa. Mo ní, "Ah, ṣé ₦10,000 péré lówó tó fẹ́ san ni?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní because torí pé òun jẹ́ beneficiary fún program yìí. So inú mi dùn, family èmi àti family mi náà, àwa náà ń gbádùn ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ Mr. Governor lórí ètò yìí.
Ìyáàfin Elizabeth Adésínà ni alákòóso ilé ìwòsàn ìjọba ní Ìsàlẹ̀ Àgbàrá ní ìlú Òṣogbo.
Ohun tá a lè sọ nípa dójútòfò ètò ìlera tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí, ohun tá a lè sọ nípa wọn pọ̀, pàápàá nípa tìsàlẹ̀ Àgbàrá yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní ọdún mélòó kan sẹ́yìn, a máa ń jókòó, a máa ń káwọ́ léwọ́ ni, tí ò sí nǹkan tá a bá ṣe wá láàárọ̀, ká close, ká lọ ilé. Ṣùgbọ́n nísìnyí, láìgbà tán ti tún ilé iṣẹ́ yìí ṣe, tí gómìnà wa tán ti bá wa tún ṣe, tí wọ́n ti gbé ètò adójútòfò nípa ti ètò ìlera ìkalẹ̀, àwọn ènìyàn wọ́n ń ya bò wá ní lójoojúmọ́. Gẹ́gẹ́ mo ṣe sọ, tí a bá jẹun ká tó kò lé, tí a fi bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀, ẹ̀yin náà bá ẹ̀yin náà rí nígbà tẹ́ dé báyìí, tá a bá jẹ, kódà aago 2 sí aago 1:30 la tó máa jẹun àárọ̀, torí iṣẹ́ la máa ń ṣe, la máa ṣẹ̀ṣẹ̀ ní. Nítorí ẹ̀fà náà ni wípé àárín ògùn fún wọn, wọ́n dẹ̀ bá wòsàn náà níbẹ̀ bí tí wọ́n bá bá wá, Ọlọ́run ò jẹ́ kó kọjá agbára wa. A dúpẹ́ lọ́wọ́ ìjọba, a sì dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, bàbá wa Adégbóyèga Oyètọ́lá, pẹ̀lú àwọn àjọ adójútòfò nípa ti ètò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣé gan-an, ọwọ́ yẹn á máa lọ síwájú.
Ìyáàfin Olúfúnkẹ́ Ọláọ̀rẹ́jàbá jẹ́ òṣìṣẹ́ ní ilé ìwòsàn ìjọba tó wà ní Ìsàlẹ̀ Àgbàrá ní ìlú Òṣogbo.
Ó easy dìgbà tí táwọn kọ́ bẹ̀rẹ̀, à ń ráwọn èrò nítòótọ́, ṣùgbọ́n nísìnyí àwọn èrò tá à ń rí, ó ti ń tó bíi 700 to 1,000. Tàbá ní ká ṣírò wọn dáadáa, àwọn tó wá ń gbà ètò ìtọ́jú títí ìlera ni, àbí tàwọn tó wá fún immunization ni, àbí tàwọn tó wá fún ANC ni. And kò dẹ̀ sígbà tí wọ́n dé tí a dá wọn lóhùn, torí a rí wípé ìjọba yìí, ohun tó jẹ wọ́n lógún ni ètò ìlera ọ̀fẹ́, kí wọ́n rí wípé àwọn èèyàn wà lálàáfíà, because ẹni tó bá ń ṣàìsàn kò wà lálàáfíà, kò sì lè dìde. Ṣùgbọ́n tó bá dé Ìsàlẹ̀ Àgbàrá yìí, Ọlọ́run ṣeun, Ọlọ́run gbọ́wọ́ àwọn tó wà ní bíbá, kò fi gbọ́wọ́ wọn ṣiṣẹ́. Mo sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, wọ́n ṣe o, Gómìnà Oyètọ́lá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. A sọ wípé ẹ ṣé gan o, pé ọwọ́ yóò máa ròkè sí o. Ìbò tó ń bọ̀ yìí, Ọlọ́run á gba gbogbo ògo, Ọlọ́run jẹ́wọ́ agbára rẹ̀. 4 plus 4 is equal to 8. Àwọn tó tún wà ní OHIS náà, a dúpẹ́ lọ́wọ́ wọn. Mi ní máa dárúkọ gbogbo wọn, wọ́n ṣe gan ni, torí wọ́n ṣì wá bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí wọ́n wá wọ̀ wá bá ṣe ń ṣe, tí wọ́n sì bá wa sọ̀rọ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn gidigidi. Oògùn náà wà tá a ṣẹ̀ṣẹ̀ rà, àwọn tára wọn ò yá ni àbí tára wọn le ni, à ń fún wọn, torí pé ètò ìlera ọ̀fẹ́ ni gbogbo eléyìí tí à ń ṣe. Wọ́n sọ pé Ọlọ́run máa tẹ gómìnà wa síwájú sí o, ẹ ní ṣubú o, ẹ sì ní dààmú.
Ẹ ṣé gan.
Ọ̀gbẹ́ni Quadri Àkànní náà jẹ́ òṣìṣẹ́ ní ilé ìwòsàn ìjọba tó wà ní Ìsàlẹ̀ Àgbàrá ní ìlú Òṣogbo.
And àwọn ìjọba Oyètọ́lá ló kọ́kọ́ dá sílẹ̀ àti ìlú ní gbogbo South West Gulf fún dẹ́kọ̀ àwọn kọ́kọ́ dá sílẹ̀ ní Yorùbá ní ìpínlẹ̀ wọn. So ìgbà tó ti dá sílẹ̀ báyìí, àwọn èèyàn dẹ̀ tún wá fún ìtọ́jú, wọ́n tún wá fún ìtọ́jú ìlera. Ó dẹ̀ wà ní gbogbo other health centers náà káàkiri gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. So ti Ìsàlẹ̀ Àgbàrá la wà báyìí. Ọlọ́run dẹ̀ ń fún wa ṣe ní gbogbo lọ́run. Tó bá ti wá, tó bá ti mú káàdì ìdánimọ̀ wọn, tó bá ti mú wá, OHIS lélẹ̀ o, special treatment ẹ̀ tún wà fáwọn náà. So náà tún ti ní àwọn fáìlì lọ́tọ̀lọ́tọ̀ lọ́dọ̀ wa. So nínú àwọn fáìlì wọn yàtọ̀ bá wọn mú jáde báyìí, àdẹ́bà wọn àwọn oògùn yẹn sí. Àwọn gómìnà wa àti àwọn ìjọba wọn papọ̀ àti OHIS organization, so wọ́n gbìyànjú tiwọn. Ọlọ́run náà ní ìtọ́jú àti ní lọ́dọ̀ bẹ̀, àwọn náà ṣe tí wọ́n ń bẹ̀.
Nínú ọdún 2022 yìí ni àjọ adójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìtanijí fún àwọn adarí àwọn tó ṣiṣẹ́ àdáni ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìdí pàtàkì tí a fi ní ká péjọba yìí ní àárọ̀ yìí ni wípé nípa ọ̀rọ̀ ìlera wa. Gbogbo wa la mọ̀ bá ṣe ń tọ́jú ara wa lóòótọ́, ṣùgbọ́n àìsàn kò dínkù. Ọ̀nà wo la wá lè gbà tó fi jẹ́ wípé a fi ṣẹ́gun tàbí borí àìsàn? Wọ́n ti kọ́ wa ní ètò ìmọ́tótó. Bí àìsàn yìí tá a fẹ́ wá wọlé, ìmíì gan tí a mọ̀ á dédé wọ̀lú ṣe kankan. A dẹ̀ wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló di pé ńgbà tá a bá ṣàìsàn, ìgbà míì kì í bá owó lọ́wọ́ èèyàn. Ṣé ẹ mọ̀ wípé mo ti ní ọ̀rẹ́ kan rí sà, it's a sad experience tí ò ṣe mọ́ gbọ́, torí ₦250 lólùsọmọ ẹ̀. Ṣe àkókò rí owó yẹn, ọmọ yẹn dẹ̀ kú bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, àní nípìn burúkú. Ọmọ yẹn, bí lọ́ọ̀yà ní ọ̀dà lọ́la ni ó, bí dókítà ni ó, bó ní òkú orílẹ̀-èdè Ọlọ́fin ni ó, ìyẹn ti pín bẹ́ẹ̀ nìyẹn.
Òun là ń pè ní "Why are we here?" Ẹ rí pé ṣe la wá bá yín ní ilé ìyá ẹgbẹ́ yín láti wá pè yín, torí pé àwọn àgbà bọ̀, wọ́n pòwe, wọ́n ní ìlera òun ní oògùn ọrọ̀. Tí ò bá sí ìlera, kò sí bí ìdàgbàsókè ṣe fẹ́ bá ọrọ̀ ajé ìlú kankan. Tí ò bá sì sí ìrónilágbára fún àwọn oníṣẹ́ ọwọ́, because percentage oníṣẹ́ ọwọ́ ó kó 60% nínú total population Nàìjíríà, ìdá 60 òun ni àwọn oníṣẹ́ ọwọ́ nílẹ̀ Nàìjíríà.
54 countries of Africa, Nigeria came to 47th position. The Africa, our giant of Africa. Ìjọba wa gbé ètò kan kalẹ̀ pé kí ni àwọn tó ṣe kó 1 to 50 yẹn ń ṣe táwa ò tí ì ṣe. That is the genesis for the establishment of National Health Insurance. Gbogbo orílẹ̀-èdè tó ṣe 1 to 50 yẹn, kò sílẹ̀ tí ò ní a working, honest health insurance system.
Àpọnmi sílẹ̀ ló gbẹ ní jẹ́ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun. Kì í ṣe pé gbà tó ń gbẹ máa ń gbẹ báyìí wà á kọ́kọ́ ó ti jù, ó ti jù. Ṣé ìkẹ́ tí mo sọ yé wa? Ó ti jù. Bẹ́ẹ̀ náà ni another person tó jẹ́ pé olókọ ni nínú àwọn olóṣèlú ló wá pé ẹ̀gbọ́n òun ó ti ó ṣàìsàn, báwo ni yóò ṣe jàǹfààní oríṣi? A ní káàdì rẹ̀ dà? A ní kò tí ì ṣe. Ọ̀gá, kò ṣeé ṣe. Káàdì yẹn kò ní à ń pè ní passport. Passport àbí visa? Passport yẹn ni visa. Kò sí ID card, kò sí ID card ẹ̀rọ ní, kò sí visa náà tí wọ́n ní ẹ̀jẹ̀ fi tẹ̀lé wọn. Yáyàn kò ṣe yá. Ṣé ẹ mọ yáyàn lélẹ̀? Ẹ mọ yáyàn lé ATM. Ẹ bá ṣe ń tọ́jú ẹ̀, bàbá nù. Ẹ bá ṣe ń tọ́jú ẹ̀ tó ti yé yín. Àǹfààní gidi wọn ní láti máa ròyìn ẹ̀ fún.
A máa ṣe àtúpalẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ náà lọ́sẹ̀ tó ń bọ̀.
Lẹ́ẹ̀kan sí i, mo kí ẹ̀yin ènìyàn wa tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, a kú àṣepọ̀ ọdún, ẹ̀mí wa ṣe àkàìmọye lórí ìpẹ́ láṣẹ Olódùmarè. Níbi tí a ó máa fi àlàjù ètò rọ̀ sí ní lónìí, ẹ pàdé mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láṣẹ Olódùmarè ọba ṣẹ̀dá ìyẹ́kí ìgbà náà ire.